Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká ṣàfọ̀mọ́ fún Ànábì wa.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo wa la mọ̀ pé ọpẹ́ wa kéré nítorí wípé àlè dá ọpẹ́ yìí fún lọ́wọ́ Ọlọ́run.
Allah. Allah.
Ọlọ́run bá túbọ̀ máa
Àmín.
Nínú ọpẹ́ wa ni wípé àwa àti yín la jọ wà lánàá.
Bẹ́ẹ̀.
Àwa àti yín la jọ wà níjẹta.
Alhamdulillah.
Ọlọ́run tó wá kádàrá pé ká tún jọ wà lẹ́nu.
Alhamdulillah.
Ọlọ́run ọba tóbi.
Allahu akbar.
Ìmọ̀ tí Ọlọ́run fún ìmáàmù wa, Ọlọ́run ní gbà.
Alhamdulillah.
Ọlọ́run ní kúkú ẹ̀.
Àmín.
Gẹ́gẹ́ bí ọkùnrin ṣe sọ, ìdílé mi ṣe kọ́. Mo ní àwọn ọ̀rẹ́ kan náà tàbí máa ń wá, unfortunately, wọ́n ti ṣaláìsí.
Allah.
Nígbà tí mo wá ń bọ̀ lẹ́yìn, gẹ́gẹ́ bí Ọlọ́run ọba wa, mo ń sọ fún àwọn marketers mi, ọ̀rẹ́ wa kan wà tẹ́yìn ayìnríra nírọ̀lẹ́ àná. Ó délé ẹ̀, ó ní kí òun rẹjú díẹ̀ láago 8 alẹ́ àná.
Allah.
Lára àwọn club members wa, lájọ belong sí Lagos State Public Service Club, Ìkòròdú Annex. Wọ́n níyàwó ẹ̀ ní kó jí níbi 12, wọ́n ṣe prayer bó ṣe máa ń ṣe.
Allah.
Ó ti lọ, ó ti lọ bí Ọlọ́run ti lọ.
Allahu akbar.
Bá kúrò bí sìn, èmi kan ti lọ sí àwọn.
Allah.
Ìyẹn ni ò lè jẹ́ kí àwọn ọ̀rẹ́ mi tàjọ máa ń wá sí lecture wọ́n lè tẹ̀lé mi wá. Nígbà tí mo wá sọ pé àwọn lọ sí lecture mi, àwọn méjì náà bí wípé ṣé ìmáàmù yẹn náà ló máa ṣe lecture wá ní àbáwọn tí wọ́n gà ìjọ rẹ̀ wá ló kù ní á. Nítorí pé ìjọ tó kọ́ máa rí nílé ọ̀gá Bello, á ó ní òun ò ní miss lecture máa yẹn.
Allahu akbar.
Ó ní tí àyè bá gbà òun, ó ní òun fẹ́ join ní àwọn ọlọ́wọ́ kádàrá.
Alhamdulillah.
Nípa báyìí, ọpọlọ yóò ní jọba lágbára.
Àmín.
Ọlá kún fáyà kún.
Àmín.
Ọlá láhàúlà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Ṣe rí wáàsí tá à ń gbọ́? Gẹ́gẹ́ bí wáàsí tí ìmáàmù wa máa ń ṣe ní jímọ̀jímọ̀. Tán bá ní tákùlá, wọ́n ní ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má ṣe lé, ẹ má ṣe lé. Kì í ṣe pé àgbọ̀rí akànrán ra wa létí ni. Èyí tó tún wá sọ fún wa lénìí, bí ó ṣe ń wọ etí ọ̀tún wa, Ọlọ́run ní jó gba tòsí wa.
Àmín.
Ọlá aláhàúlà wàlá.
Wala quwwata illa billahi al-aliyyil azim. Allahu akbar.
Wọ́n ní kí n mú gbogbo mi fún bàbá wa Túnjí Bámiṣí, ṣé Bámiṣí bàbá Bámiṣí bí?
Ẹ̀gbọ́n wa, brọ́dà wa, Allahu Akbar.
Bámiṣí bí.
Sallallahu alaihi wasallam.
Second opportunity láti ní lecture ìmáàmù wa. Ṣùgbọ́n báwọn náà ṣe ń sọ ìgbà tó ń ṣe wá sí lọ, tó bẹ̀rẹ̀ sí sọ pé ọjọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́ lóòótọ́. Bàbá wa ló jẹ́ lẹ́nu torí pé Ọlọ́run ní pé ìgbà míì wọ́n máa ní olówó làgbà, bẹ́ẹ̀ náà dẹ̀ ní onímọ̀ làgbà. Wọ́n èmi àti wọ́n mọ́ra nígbà tí àwọn wà báyìí, tèmi náà wà báyìí àti bàbá. Gbàtà àwọn wà báyìí, mo mọ̀ gbà tí wọ́n mú wọn lọ sílé ìwé. Àpẹẹrẹ bàbá wọn ló wà lára wọn, Alhaji Wọlé Ọlá. Àáfàá ńlá ni wọ́n lẹ́kọ̀ọ́, àáfàá ńlá gidi. Táwọn ọlọ́run dẹ̀ kẹ́ gan ní pápá àjànà ńgbà yẹn. Ilé wọn rẹpẹtẹ báyìí nígbà yẹn. Àwọn náà gbà wọn lọ sí nursery, Tuesday nursery school.
Allah.
Wọ́n kéré báyìí, àwọn wà báyìí.
Allah.
So bọ̀tọ́jú èní Ọlọ́run ti gbé wọn ga. Onímọ̀ gidi ni wọ́n, onímọ̀ gidi ni wọ́n. Ẹ̀tọ́ wá kàwé pẹ̀lú ìmọ̀ yẹn, ó hàn nínú tó bá ṣe lẹ́tọ̀ wọn. Lágbára Ọlọ́run, gbogbo
Ọkùnrin ta ló mọ African Magic? Àwọn obìnrin ló mọ African Magic. So if media is going to be a turning point, nǹkan tí àwọn èèyàn wò tí wọ́n dẹ̀ fetí gbọ́, you that you are in the industry, I recognize my friend Mr. Yomi Fashaso. Yes, you are recognized. All of you are in the industry. We have not come across a movie or video in which polygamous home is productive and progressive. Salam alaikum.
Ẹkú ògbẹ́ ọlọ́wọ́ ajá ṣe pẹ́ o. Bàbá wa Isola lórúkọ àwọn mákẹ́tà. Ẹ̀yin náà tún bá ṣe kí ní tó bí ọdún mélòó kan. Ẹ sọ observation yín, ẹ sọ comment yín, ẹ sọ tẹ bá rí sà.
Sẹ́lú alámọ̀bẹ̀rẹ̀ pẹ̀lú adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àfi èyí fún ànábì Muhammad. Mo ní Ọlọ́run tí ó fún ní agbára tí ó fún ní ìmọ̀, Ọlọ́run wá túbọ̀ máa lékún àánú ẹ̀. Ẹ̀yin la rí lọ́dún yìí, ẹ̀yin la máa rí lọ́dún tó ń bọ̀. Àtijọ́ ń ṣe látọdún tó ti pẹ́ tó ti pẹ́. Àjọ akọ́kọ́ gbé ní ọ̀gá Bello, àgbé lọ Ìpàlàjà, àgbé wá Ìkòròdú lọ, àtúngbé wá síbí lẹ́nu. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ibi tá a bá tún dé lọ́dún tó ń bọ̀ lọ, gbogbo wa jọ máa péjú ṣe ní lágbára Ọlọ́run. Mo wá fi àsìkò yìí, àfi dúpẹ́ fọ́lọ́run fún bàbá wa, Alhaji Adébáyọ̀ Sàlámì Ọ̀gábélò àti gbogbo ẹbí wọn wípé èyí tá a ṣe lọ́dún yìí, Ọlọ́run ò ní fi ṣàṣemọ fún wa. Gbogbo àwa tí wọ́n wá ń pè tí àwa náà wá bí táwọn wá lójoojúmọ́, Ọlọ́run ọba á fi ìṣọ́ ẹ̀ á fi ṣọ́ wa. Tó ṣọ́ wa bá ṣe bẹ̀rẹ̀ àwẹ̀ náà tó fi débi tó délé ní pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Bisimilayi ta fi kún, alhamdulilayi la máa fi sọ lágbára Ọlọ́run. Àwa dúpẹ́ fọlọ́run, a dúpẹ́ fún gbogbo ìjọ Alibis nítorí wípé ọdọọdún tí a bá ti wá sí lẹ́ṣọ̀ yìí, a máa ń rí nǹkan kan mú lọlé. Bàbá philosophy ni wọ́n.
Ṣé ti yà?
Tuale.
Ẹ báwo ni àbúrò mi? Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi.
Ẹ̀gbọ́n mi jọ́ rẹ̀ lọ. Ẹ kó ògbẹ. Alpha. Wọ́n ti wá múra bí àwọn olóṣèlú.
Rayomi, smile. Bẹ́ẹ̀ ṣe máa ríra yín ni o.
Oríṣi.
Ṣé wa?
Ẹnu ká mi kọjá yìí. Ṣé ká wí kí ni wò ká wò ó bóyá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.